Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin ènìyàn mi, ó tún ti ṣẹlẹ̀ báyìí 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 lọ́wọ́ yìí. Ó ti ṣe kíni, ó ti dójú ẹ̀. Àṣé kò sẹ́ni tọ́lọ́run ò lè mú, àṣé kò sẹ́ni tọ́lọ́run ò lè pè níjà, àṣé kò sí ẹni tọ́lọ́run ò lè yíjú sí padà. Mo ti máa ń sọ fún yín, ẹ wò ẹ̀yin ènìyàn mi, mo ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Yorùbá Nation nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí ni. Mo ti máa ń sọ pé Yorùbá Nation nǹkan tí Ọlọ́run fẹ́ ni. Mo ti máa ń sọ tẹ́lẹ̀ pé Yorùbá Nation nǹkan tó jẹ́ pé Ọlọ́run ló dìídì fi rán olóyè Adéyẹmọ bàbá Sunday Ìgbòho Òòṣà tó gbélé wọn lọ́wọ́ pé yes, ẹ darí àwọn ọmọ Yorùbá sí ilẹ̀ ìlérí, àti Professor Banji Akíntóyè. Òun ló fi dàbí pé kò sí ẹnikẹ́ni tó bá larí mọ́ tàbí tó dìde láti gbógun ti Yorùbá Nation, gbogbo wọn ló máa ń kó tiwọn. Kò sí ẹnikẹ́ni tó dìde láti sọ pé yes, mo fẹ́ dìde ti Yorùbá Nation, gbogbo wọn ló máa ń kó tiwọn. Bẹ́ẹ̀ ni o, ṣé mọ̀ pé àkọ́kọ́ náà, ẹ kọ́kọ́ jẹ́ kí n gbé yín débẹ̀ náà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Tajudeen Abbas ti wọ gàù. Ó ti ṣe kíni? Ó ti ṣe àṣìṣe. Tajudeen Abbas ti wọ gàù. Ìyẹn ta ni Tajudeen Abbas? Ìyẹn speaker ni o, House of Speaker, Speaker of House of Reps ni o, ó ti wọ gàù báyìí. Ṣé mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò sí ẹni tó larí mọ́ tàbí tó dìde bá Yorùbá Nation jà tí ò kí ń kó tiẹ̀. Ní nǹkan tó jẹ́ pé Ọlọ́run lọ́wọ́ sí ni, ní nǹkan tó jẹ́ wípé àwọn àgbà, àwọn òòṣà ilẹ̀ yìí gan, àwọn òòṣà ilẹ̀ Yorùbá gan, wọ́n dìde tì, wọ́n sign ẹ̀. Ní nǹkan tó jẹ́ wípé, nǹkan tó jẹ́ pé Ọlọ́run dìídì rán èèyàn wá ni pé wá ṣe bó ṣe rán Jésù náà ló tún ṣe rán, tó rán Ànábì bẹ́ẹ̀ náà tún ṣe rán olóyè Adéyẹmọ Sunday Ìgbòho. Torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó ń jáde tó ń tako Yorùbá Nation, àwọn dà, ṣé ká máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni? Bíi Dúpẹ́ Onítìrí àbí bẹ́ẹ̀ kọ́, ìyá sì ti ìyá ti di ẹwọ́rọ́ ọ̀rù, ìyá ti ń jápa kiri báyìí, bàbá ti ń sá kiri, ìyá ti ń sá kiri báyìí. Débi pé àwọn ọmọ ẹ̀gbọ́n jáde tán sọ pé àwọn ò lè rí Dúpẹ́ Onítìrí sí ojú. Ìyẹn lọ. Ààrẹ Gani Adams, I'm sorry, ààrẹ àná, ó mà ṣe o, ìyẹn what a pity. Ààrẹ àná ìyẹn Gani Adams tó jáde tó sọ pé olóyè Adéyẹmọ gbowó, pé entertainer lásán ni, wọ́n ń play wọ́n prank ni. Tó sọ pé olóyè Adéyẹmọ gbowó wípé ó ti darapọ̀ mọ́ àwọn òṣèlú ni. Ṣé mọ̀ pé ìgbà tí tiwọn náà máa end, tiwọn náà padà end, wọ́n padà serve àwọn náà ní breakfast. Gbogbo àwọn ẹgbẹ́ OPC, ẹ̀yin èèyàn má gbàgbé o, gbogbo àwọn ẹgbẹ́ OPC wọ́n serve wọn ní breakfast. Breakfast wo? Wọ́n dọ́gbọ́n fa bàbá lóyọ lóyè, wọ́n ní kó má pèrè ẹ̀ ní ààrẹ mọ́. Ìyẹn náà tún lọ. Tẹ́ ẹ̀ bá tún ní gbàgbé náà, kinní náà tún jáde o. Tẹ́ ẹ̀ bá tún ní gbàgbé náà, wọ́n tún jáde báyìí lọ́wọ́lọ́wọ́. Wọ́n ṣe òfin, àbí gbogbo wa la máa gbọ́ òfin tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ìyẹn tí Abbas Tajudeen ṣe, tó sọ wípé kí àwọn agitators má jáde, pé gbogbo ẹnikẹ́ni tó bá dìde láti jà fún òmìnira pé wọ́n máa ṣe ẹ̀wọ̀n 25 years. Wọ́n á dẹ̀ tún ṣe kíni, wọ́n á dẹ̀ tún san owó ìtanràn tó jẹ́ ₦10 million. Ẹ̀yin ènìyàn mi, Ọlọ́run ti ṣe kíni, Ọlọ́run ti bá wa fún òun náà ní size ẹ̀ báyìí. Òun náà ti jẹ́ o, ó ti jẹ size ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àdúpẹ́ o, ó ti jẹ size ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Nítorí pé kíni, kò sí ẹni tó kọlu Yorùbá Nation tí Ọlọ́run ò ní dìde tì. Kò sí ẹni tó kọlu Yorùbá Nation tí ò ní ṣe kíni, tí ò ní jẹ tiẹ̀. À, Ọlọ́run jọ̀ọ́ o, Yorùbá Nation túwálé o, túwálé o, Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀yìn o. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, lọ́wọ́lọ́wọ́ báyìí now, wọ́n ti wọ gàwo. Ta ni? Ọ̀gbẹ́ni Tajudeen Abbas ni wọ́n ti gbé. Ìyẹn ẹni tí ó ṣe òfin aggregation, tí ó ṣe òfin aggregation wípé ẹni tó bá ṣe báyìí ó máa ṣe ẹ̀wọ̀n, ẹni tó bá sọ báyìí ó máa gba, ó máa san 10 million ìtanràn. Tí wọ́n ṣe kí ni, tí wọ́n ń ṣe òfin kófin gbà yẹn. Now tí wọ́n náà ti ṣe kí ni, tí wọ́n náà ti bá wọn, tí wọ́n ti bá wọn náà, ìyẹn ní August 18, 2024 ni o. Àwọn náà ti larí mọ́, àwọn náà ti wọ gàù, àwọn náà ti wà lẹ́nu ilé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó dẹ̀ jẹ́ pé wọ́n ń ṣe kí ni, wọ́n ń bá wọn po case.
Ẹ wo ẹni tó ní òun fẹ́ gbé wa lọ ilé ẹjọ́, àṣé òun gan-an ló padà wọlé ẹjọ́. Ọlọ́run, Ọlọ́run, èyí ò wá pọ̀ jù so soon. Ó ti yá yá. Ọlọ́run, Ọlọ́run mi, kíákíá bọ́ọ̀sì ló mọ̀ jẹ́ o, torí mọ́tò rẹ̀ fast. Ẹ̀yin ènìyàn mi, ẹ wò ó, òun náà ti wọ ga ò báyìí o. Now òun fúnra rẹ̀ tó pe court, ó ti wá rí court. Yorùbá sọ pé ẹni pe ṣoṣo lórí ṣoṣo, sorry, tó ṣe bí ọ̀rọ̀ náà. Òun tó pe court náà ti ṣe kíni, ó ti rí court. Bọ̀dá Abbas, how market? Bọ̀dá Tajudeen, bó ló ṣe ń lọ? Ṣé ẹ tí máa wọnú ṣòkòtò pépé báyìí? Ó ga o. Wẹ́ wẹ́, now àwọn Serap wọ́n ti ṣe kíni, wọ́n ti dìde ti bàbá báyìí báyìí báyìí. Ṣe mọ̀ bóun ló ń dìde ti àwọn agitators? Now Ọlọ́run wá gbé ogun míì dìde ti òun náà báyìí. Àwọn Serap náà ti dìde o. Débi wípé wọ́n ti ṣetán àti kọlu bàbá náà. Kò tún wá ṣòun nìkan o, kò ṣòun nìkan. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, wọ́n tún ṣe kíni, wọ́n ti mú Senate ní ọ, ìyẹn wèrè Akpabio yẹn náà. You don chop am. Last last, last last, na everybody go chop breakfast tó bá ti kọlu Yorùbá Nation. Àwọn Serap ni o, ìyẹn àwọn the Social Economic Rights and the Accountability Project, ìyẹn Serap. Wọ́n ti dìde báyìí báyìí báyìí. Wọ́n ti sọ fún Tajudeen Abbas àti Senate President. Tajudeen ni o, ìyẹn Speaker of House of Reps, àti Senate President Akpabio. Ìyẹn bàbá Akpabio ni o. Ṣe mọ bàbá Akpabio? Akpabio ni wọ́n o, tó lè jẹ́ pé ọ̀pá nǹkan ni wọ́n nínú irọ́, wọ́n mú irọ́ lẹ́gan. Àwọn náà good. Tó bá parọ́ báyìí, ẹ má gbàgbé pé wọ́n ti sọ ńgbà kan pé owó oṣù àwọn ò tó 1 million. Now e don cast. Àwọn lọ jáde nígbà kan tó rí owó oṣù àwọn ò tó 1 million. Ṣe mọ̀ pé former senate tó wà ń bẹ jáde tó sọ pé òun ò ní parọ́ pé oṣù òun ju 1 million lọ? Now àwọn Serap náà ti wá jáde báyìí báyìí báyìí. Wọ́n ti wá probe bàbá o. Wọ́n ní disclose now, disclose now running cost or face legal action. Serap test Akpabio and Abbas Tajudeen. Tó túmọ̀ sí pé kí wọ́n sọ iye tí wọ́n ń gbà, bí wọ́n ṣe ń ná owó, iye tí ó wọlé, or kí wọ́n fèsì legal action. Ìyẹn túmọ̀ sí pé kó fèsì ilé ẹjọ́ àbí. Ó ga o, ojú bàbá ti wá bó báyìí. Ẹ̀yin ènìyàn mi, ojú bàbá ti bó o. Wọ́n ti gbé wọn lọ sí kóòtù náà o. But now Ọlọ́run ti kíni, Ọlọ́run ti mú wọn báyìí. Now àwọn náà ti wà ní court. Ẹ wọ ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment, nítorí pé tọ́lọ́run bá ṣe gbogbo nǹkan ẹ báyìí, a máa ṣe step by step, step by step. Ó ń gbé o, torí tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, Tajudeen wọn kọ́kọ́ rí bill yẹn pass, Ọlọ́run kọ́kọ́ ṣẹ́ǹkì wọn. Ọlọ́run tó wà wọ́n pé ó dáa, ṣèbí torí pé ó wà less busy ló ṣe ń ráyè disturb àwọn èèyàn mi. Ní báyìí máa wáṣẹ́ fún ẹ. Bọ́lọ̀ ṣe wáṣẹ́ fún òun náà nìyẹn. Ẹ wẹ́yìn ènìyàn mi, Yorùbá Nation náà nìyẹn. No retreat, no surrender. La fi sọ fún yín pé ó dàbọ̀.